Ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ aṣọ́bodè Nàìjíríà, ìyẹn Customs, Comptroller General Adéwálé Adéníyì, ti ṣe àfihàn àwọn nǹkan ìjà olóró bíi ìbọn lóríṣiríṣi tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè rí gbà padà lọ́wọ́ àwọn ọ̀daràn onífàyàwọ́ tó fẹ́ gba ọ̀nà ẹ̀bùrú kó àwọn irinṣẹ́ ikú náà wọnú Nàìjíríà. Ọ̀sán Monde ni Ọ̀gbẹ́ni Adéníyì ṣe àfihàn àwọn nǹkan wọ̀nyí fún àwọn oníròyìn lọ́fíìsì àjọ aṣọ́bodè tó wà nílùú Ìkẹjà. 31, 31, làwọn ìbọn tí wọ́n kó sórí àtẹ níbi ìpàdé tó ṣe pẹ̀lú àwọn oníròyìn náà. Ìbọn ìléwọ́ àti ìbọn gígùn làwọn ìbọn wọ̀nyí. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà Customs ti ṣe ṣe àtúpalẹ̀ àwọn irinṣẹ́ ikú wọ̀nyí, lára rẹ̀ láti rí pump action tuntun mẹ́ta àti odidi àkójọpọ̀ ìbọn gígùn mìíràn, ìbọn ìléwọ́ tuntun mẹ́fà, ìbọn ìléwọ́ mìíràn tí wọ́n ń pè ní New Millennium G2 pistol àti òmíràn tí wọ́n ń pè ní Sarsilmaz SA 9X pistol, ìbọn ìléwọ́ tuntun mẹ́ta tí wọ́n ń pè ní Luger Security 9 pistols, ìbọn ìléwọ́ tuntun tí wọ́n ń pè ní Taurus Bainbridge G3C pistol, ìbọn ìléwọ́ tuntun tí wọ́n ń pè ní SCCY CPX2 pistol, àkójọ 63 ìbọn ìléwọ́ tuntun tí wọ́n ń pè ní Taurus, kòròfo ọta ìbọn 14 àti ọta ìbọn agánrán yanranyanran 442.
Our dedicated and diligent officers
Àwọn ẹ̀ṣọ́ wa tí mùṣemúṣe wọn dámúṣé ti ṣe àwárí àwọn nǹkan ìjà olóró lóríṣiríṣi lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ wọn láwọn ibùsọ̀ tí wọ́n ti ń ṣiṣẹ́. Lọ́jọ́ 5 oṣù keje ọdún yìí, pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá, DSS, NDLEA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n rí agolo akẹ́rù kan, ìyẹn kọ̀ńténà oníwọ̀n 40 ẹsẹ̀ bàtà. Nígbà tí wọn yóò tú ẹrù rẹ̀ wò, àwọn nǹkan ìjà olóró ni wọ́n kó pamọ́ sínú kọ̀ńténà náà. Àwọn tá a rí gbà padà ni wọ́n wà ńlẹ̀ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ yẹn.
Are all located in that place.
Adéníyì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn afurasí méjì làwọn ikọ̀ aṣọ́bodè rí mú tí wọ́n lọ́wọ́ sí fàyàwọ́ àwọn nǹkan ìjà olóró wọ̀nyí. Ó ní wọ́n ti ṣá àwọn ènìyàn yìí sátìmọ́lé. Bákan náà lọ̀gá àwọn customs tuntun yìí tún kéde wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tún bá àwọn ọ̀daràn kan lágbègbè Owódé sí Ajílété nípínlẹ̀ Ògùn pẹ̀lú ọkọ̀ Toyota Camry kan tí kò ní nọ́mbà tí wọ́n fi kó àpò èédú mẹ́fà, ṣùgbọ́n tó jẹ́ wípé ìbọn pump action mẹ́ta àti ọta ìbọn agánrán yanranyanran 174 ni wọ́n kó pamọ́ sínú àwọn àpò èédú wọ̀nyí.
The driver of the vehicle, who knew the content
Dẹ́rẹ́bà ọkọ̀ náà bẹ́lùgbẹ́ ní kété tó rí i wípé ọwọ́ òfin ti fẹ́ bà á lẹ́yìn tí àṣírí ìwà ọ̀daràn wọn tú, bẹ́ẹ̀ ló na pápá bora.
Summary, a total of 30
Lérèfé, àkójọpọ̀ ìbọn tí a rí gbà láàrin ọ̀sẹ̀ 2 àkọ́kọ́ nínú oṣù karùn-ún ọdún yìí jẹ́ 31, 31.
Adéníyì wá fi dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé iléeṣẹ́ customs kò ní káàárẹ̀ lójúnà àti rí i dájú wípé àwọn gbógun ti ìwà ọ̀daràn, pàápàá jùlọ iṣẹ́ fàyàwọ́ léyìí tó lòdì sófin Nàìjíríà pátápátá. Bẹ́ẹ̀ ló tún ṣe àfikún wípé àwọn yóò tẹ̀síwájú láti máa pa owó wọlé sí àpò ìjọba àpapọ̀ Nàìjíríà.